TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ìsinmi òní, òní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2023. Ẹ mọ̀ pé bàbá gbálé tabá gbàtà àtàn náà là ń darí rẹ̀ sí. Ìròyìn láti ọjọ́ Ajé ní ọ̀sẹ̀ tó kọjá títí di ọjọ́ Sátidé Àbámẹ́ta àná yìí, òun náà ni a máa ń mú wá fún yín ní gbogbo ọjọ́ Àìkú Sunday, kẹ́yìn olólùfẹ́ wa kẹ́ bá lè mọ rántí lóòrèkóòrè nígbàkúùgbà àwọn ìròyìn eléyìí tó ti ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, gbogbo yín pátápátá lọ àkí gbogbo lórí ìkànnì BGI TV, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ohun gbogbo tẹ́ ń ṣe fún wa, adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ ń wò wá, ojú òpó YouTube tá a wà, òun náà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. A wà lójú òpó Facebook náà, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà la wà lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, Oyè nẹ́kan lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akíní mímọ̀ ju méjì ọmọ ẹdún nísìn ẹ̀kọ́ kì í sì nìyàn yìí máa fún yín láwọn òròyìn eléyìí lára àwọn òròyìn tá a ti mú wá láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Nígbà tí mi bá yí ẹ̀ bá, ẹ máa pàdé akẹgbẹ́ mi Ìfẹ́lẹ́ tí ó máa fún yín ní ìròyìn ní ọjọ́bọ̀ Thursday àti ìròyìn eléyìí tó jáde lánàá òde òní yẹn ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ká má fi péjò rárá. Bàbá débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe, nítorí pé mo fẹ́ kẹ́ máa jẹ gbádùn ọjọ́ ìsinmi yín. Ẹ kọ̀ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ gbé nǹkan sẹ́gbẹ̀ẹ́, kẹ́sì rárá máa ṣe kíni kẹ́ ẹ mọ̀ mú. Tẹ́ bá ti ń rárá mú nǹkan ọ̀hún, kẹ́jẹ́ má jẹ jẹ gbádùn ìròyìn eléyìí tá a ti mú wá fún yín ní àárọ̀ òní yìí. Ẹ jẹ́ kọ́kọ́ yànnà náà àwọn kókó eléyìí tá a máa mẹ́nubà ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Daily Trust ní ọjọ́ Ajé Monday, òun náà ní ìròyìn kan eléyìí ló jáde o wípé arábìnrin kan lẹ́yìn ọmọ mẹ́rin eléyìí tó ti bí fún ọkọ rẹ̀ àṣẹ̀yìnwó ṣẹ̀yìnbọ̀, òun náà lọ́padà wá rí wípé àṣedànù òun náà ni ọmọkùnrin náà ṣe o, wípé ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí kì í ṣe títọ́kọ rẹ̀ o, títí àlè òun náà ni. Inú ìwé ìròyìn Daily Trust òun láti rí kà láàárọ̀ ọjọ́ Monday. Ní àárọ̀ ọjọ́ Monday yẹn náà bákan náà, òun náà ni wọ́n ní ìròyìn gbé jáde o wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bí àwọn nǹkan bó ṣe ń wọ́n gogoro sí i, àtijẹ àtimu bó ṣe jẹ́ wípé ó dìrọ̀rùn ká má sọ nǹkan míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ta ọkọ̀ wọn, ìyún ọkọ̀ bọ̀gìnì eléyìí tó fi ń gbéra wọn kiri nítorí àti fún àwọn mọ̀lẹ́bí wọn ní oúnjẹ jẹ. Lọ́jọ́ Ajé Monday yẹn náà bákan náà, nínú ìwé ìròyìn Leadership, òun ni ìròyìn ti gbé jáde wípé àjọ tó ń gbógun ti lílo oògùn olóró lọ́nà àìtọ́, NDLEA, wọ́n rọ́wọ́ tó àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Àwọn afọ́jú náà ni wọ́n tún ṣe òwò oògùn olóró lórílẹ̀‐èdè náà. Ọwọ́ ti bà wọ́n báyìí o. Lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, òun náà ni ìròyìn tún fìdí ẹ̀ múlẹ̀ o wípé lásẹ̀yìnwó sẹ̀yìnbọ̀ eléyìí tí Peter Obi tó jẹ́ adíjedupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party tí ò tí fèsì lẹ́yìn ìdájọ́ eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ kìíní àná láti ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Peter Obi ti wá sọ̀rọ̀. Kí ni àbájáde ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ Ìṣẹ́gun náà lámúlò yẹn wá fún yín, àtúnà yín létí láàárọ̀ òní yẹn. Bákan náà lọ́jọ́ Ìṣẹ́gun, ìròyìn gbé jáde bí ilé ẹjọ́ ṣe ti kìlọ̀ Fún àjọ EFCC wípé wọ́n gbọ́dọ̀ rí wípé wọ́n gbé Emefiele wá sílé ẹjọ́ lọ́jọ́ Ajé Monday ọ̀sẹ̀ yẹn, tàbí kí wọ́n yọ̀ǹda rẹ̀ láìsí pé wọ́n gba nǹkan kan lọ́wọ́ rẹ̀. Ilé àjọ EFCC wọ́n kọ̀ láti gbé Emefiele wá. Tọ́ ọ̀rọ̀ wá di yánpọnyánrin lọ́jọ́ Ìṣẹ́gun ní àárín ọ̀sẹ̀ tí a lò kọjá yìí náà. Bákan náà, ní ọjọ́rú Wednesday, òun ni ìròyìn gbé kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, ní ìròyìn gbé kalẹ̀ lọ́wọ́ báyìí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí wọ́n sọ wípé ó ní lọ́wọ́ nínú ẹni tó ti fìgbà kan jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ kan rí, tó jẹ́ wípé fọ́nrán ìwòwò rẹ̀ òun làwọn èèyàn ni wọ́n ń gbé káàkiri. Àwọn tó náwó nínú fọ́nrán ìwòwò rẹ̀, ọwọ́ ti bà wọ́n báyìí. Wọ́n ti rí ẹ̀wọ̀n ọdún 5 gbáko, wọ́n ti rí ire. Bákan náà, lọ́jọ́bọ̀ ní ọjọ́rú Wednesday yẹn náà, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé látàrí wípé wọ́n fẹ́ ṣe ìdìbò wípé ẹni tí ó kàn láti jẹ́ alága agbègbè àwọn láńlọ́ọ̀dù ọ̀hún náà máa sọ di ìdìbò gbogbogbò láì ṣe wípé a fẹ́ dìbò gómìnà, ló bá di wípé wọ́n ń ba ọkọ̀ jẹ́ o, débi wípé ẹ̀mí èèyàn kan ó lọ sí i látàrí wọ́n dìbò sí ipò alága community yẹn láàrin àwọn láńlọ́ọ̀dù. Lọ́jọ́bọ̀ Thursday, amúròyìn ní ọjọ́ Ẹtì Friday, amúròyìn kan wá fún yín pé àwọn tí wọ́n wà ní agbègbè apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo látàrí ẹnubodè eléyìí tí wọ́n ti pa mọ́ wọn sórílẹ̀‐èdè míì. Orílẹ̀‐èdè wo ni? Tàbá débẹ̀, á máa yànnà náà rẹ̀ fún yín. Bákan náà, a mú wá fún yín pé o ìjà ò tí ì tán o láàrin ẹgbẹ́ Yorùbá Afẹ́nifẹ́re. Ẹjá dókè náà, à ń bọ̀.
Mi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Dá mi lójú wípé ẹ̀ ń jẹ̀gbádùn àwọn àkójọpọ̀ ìròyìn eléyìí tá a ti fẹ́ máa mú wá sí etí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín yìí. Nínú ìwé ìròyìn Daily Trust ní ọjọ́ Ajé Monday, òun náà ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn ọdún 17 eléyìí tí tọkọtaya kan tí wọ́n ti ṣègbéyàwó, tí ọkùnrin kan tórúkọ rẹ̀ jẹ́ Kọ́láwọlé Ọlánrewájú láti ìlú Ìkirè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, eléyìí tó ti fẹ́ aya rẹ̀ tórúkọ rẹ̀ jẹ́ Olúwatóyìn Ọlánrewájú, tí wọ́n sì ti bí ọmọ mẹ́rin fún ara wọn. Ẹ̀sìnyìnwá ọ̀sẹ̀yìnbọ̀, lẹ́yìn ọdún 17, òun náà ni wọ́n padà rí wípé ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí kì í ṣe ọmọ alàgbà Kọ́lá yìí o, gẹ́gẹ́ bí àyẹ̀wò DNA, gẹ́gẹ́ bó ṣe ti fi ṣàfihàn wípé àkọ́bí ọmọ tí ń ṣe ọmọ ọdún 16, èyí tó bí tẹ̀lé ọmọ ọdún 12, ọmọ ọdún 8 àti ọmọ ọdún 5, wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ní àyẹ̀wò iléeṣẹ́ àyẹ̀wò ilé tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fi hàn wípé ọ̀gbẹ́ni Kọ́láwọlé yìí òun kọ́ ni ó bí àwọn ọmọ yìí o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ń fìdí ẹ̀ múlẹ̀, nígbà tí arákùnrin tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, òun náà ló ké gbàjarè pé kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n gba òun lọ́wọ́ Olúwatóyìn eléyìí tí àwọn ṣe ìgbéyàwó ní ọdún 2007, tó sì bí ọmọ mẹ́rin, tó sì jẹ́ wípé àlè báyìí òun ni ó bímọ fún un. Nígbà tí Kọ́láwọlé mọ́mọ́ ṣàlàyé, ó ṣàlàyé pé lóòrèkóòrè làwọn ti máa ń jà.
Tó sì jẹ́ wípé látàrí ìrìn ìdọ̀tí àti ìrìn tí ò dára tó yìí, òun náà ni ó máa ń fa ìjà wọn, tóun sì mọ̀ wípé ó ti bá débi wípé òun kọ́ ni òun ní ọmọ mẹ́rẹ̀ẹ̀rin eléyìí tóun ti fi gbogbo ọjọ́ ayé òun fi bọ́ wọn látìgbà tí wọ́n ti bí wọn. Ọ̀dà náà nínú ìwé ìròyìn Vanguard lọ́jọ́ ajé Monday yẹn náà, àmúwá fún yín wípé bí ètò ọrọ̀ ajé bó ṣe ń dẹnu kọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá tẹ́ ẹ bá gbàgbé, ní ayé ìgbà kan, béèyàn bá rọkọ̀, a máa di wípé inú ń dùn, èèyàn fò fáyọ̀, wọ́n á máa ná wọ́n ń wẹ̀. Àmọ́ nísìnyí ọ̀rọ̀ ò mà rí bẹ́ẹ̀ o, àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ mọ́. Kódà àwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ sí ní ta ọkọ̀ wọn láti lè fi bọ́ mọ̀lẹ́bí wọn. Òun náà ní ìròyìn eléyìí tó jáde ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tó kọjá yìí nínú ìwé ìròyìn Vanguard, gẹ́gẹ́ bí ìkan lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ìyún Ọ̀gbẹ́ni Salami Ṣòtúndé, òní bẹ́ẹ̀ ṣe ń wo òun yìí, òun ti gbé ọkọ̀ òun sílẹ̀ sí ilé fún àìmọye ìgbà tóun ò gbé lọ sí ibi iṣẹ́ o. Kódà ó ní nítorí wípé kò sówó tóun ó fi rọkọ̀, àsẹ̀yìnwó sẹ̀yìnbọ̀, iṣẹ́ ò tún lọ bó tún jẹ́ kó máa lọ. Ìgbẹ̀yìngbẹ̀yìn òun padà lọ ta ọkọ̀ ní o káwọn lè fi jẹun, kí mọ̀lẹ́bí kó lè máa fi lọ sókè sódò àti síwá sẹ́yìn sí bó ti jẹ́ kó máa lọ ní gbogbo ìgbà. Òun náà ni ó fà ó lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, à ń lo ọkọ̀ kò ṣeé ṣakọ mọ́ o. Kódà àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń lọkọ̀ gan pàápàá, kì í ṣe gbogbo ìgbà ni wọ́n ń gbọ́kọ̀ jáde. Púpọ̀ nínú àwọn ọlọ́kọ̀ ló ti dẹni tí ò lọ́kọ̀ o, tí wọ́n ń ta mọ́ ọ̀kadà. Ó dá lọ́jọ́ Ìṣẹ́gun nínú ìwé ìròyìn Punch, òun náà ni a rí kà wípé ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé ní ọdún yìí ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023, èèyàn Peter Obi, lọ́jọ́ ajé Monday tó kọjá, òun ló sọ̀rọ̀ tí ìròyìn sì gbé jáde ní ọjọ́ Ìṣẹ́gun wípé ọ̀rọ̀ lórí ètò ìdájọ́ eléyìí tí ilé ẹjọ́ gíga tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ṣe àgbékalẹ̀ rẹ̀, òun náà ni Peter Obi sọ wípé òun rí gbogbo ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí wípé kò sí ẹ̀rí tó fìdí múlẹ̀ dáadáa tó jẹ́ kí wọ́n lè fi irú ìdájọ́ náà lélẹ̀, nítorí látàrí gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ ẹnìṣó eléyìí táwọn gbé wá sílé ẹjọ́, ìpè síbẹ̀síbẹ̀ ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti ta ọjọ́ ọ̀la àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà o, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ó tún wá ní ṣẹ́ẹ́rí o, kò sẹ́ẹ̀bì lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, ọwọ́ ẹni tí ẹ̀bí wà gangan òun náà ni àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn àjọ INEC, òun náà ni ẹ̀bí wà lọ́wọ́ wọn o. Bí ẹ̀bí ṣe wà lọ́wọ́ wọn yìí, àwọn gangan ló fà á, nítorí pé wọ́n ṣe ni àáfọkọ̀tàn. Òun náà ni gbogbo ìròyìn eléyìí tí Peter Obi tó fi lélẹ̀ ní ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Bákan náà nínú ìwé ìròyìn Punch lọ́sẹ̀ tó kọjá lọ́hùn-ún, lọ́jọ́ ọbọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún, òun náà ni ilé ẹjọ́ gíga kan eléyìí tó wà nílùú Àbújá tí ó ti pàṣẹ wípé kí wọ́n dá Emefiele sílẹ̀, ìyún àwọn àjọ EFCC. Tá ò bá gbàgbé, ní kété tí àwọn DSS, ìyún àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, tí wọ́n ju Godwin Emefiele sílẹ̀, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ CBN lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, tí wọ́n jù sílẹ̀, òun náà ni àjọ EFCC àwọn náà gánni rẹ̀. Nígbà tí wọ́n ti gánni rẹ̀, wọn ò tí ì gbé lọ sílé ẹjọ́, wọn náà wọ́n ṣèwádìí. Ìdí èyí náà ló wà fà tí ilé ẹjọ́ fi pàṣẹ wípé kí àjọ EFCC lọ́jọ́bọ̀ Thursday ilé tó kọjá lọ́hùn-ún ni o, wípé kí wọ́n ju Godwin Emefiele sílẹ̀ o, láì ṣe pé bóyá wọ́n ní kó gbé kankan wá o, kó mọ́ ní ìdúró kankan wá o, wípé kí wọ́n jù sílẹ̀ tàbí kí wọ́n gbé wá sí ilé ẹjọ́ ní ọjọ́ ajé Monday yún ọ̀sẹ̀ tí a lò kọjá yìí. Àjọ EFCC wọ́n kọ̀ láti gbé Godwin Emefiele wá. Ẹni tó wá jẹ́ agbẹnusọ, tó jẹ́ agbẹjọ́rò Godwin Emefiele, agbẹjọ́rò Matthew Burkaa, òun náà ló wá sọ wípé ó ṣe ní láàánú, ó sì dunni púpọ̀ wípé àjọ EFCC wọ́n ketí ọ̀gbọ̀n, wọ́n ketí ikún sí ọ̀rọ̀ tí ilé ẹjọ́ tó ga jù nílẹ̀ wa tó wà nílùú Àbújá tí wọ́n kọ, tí wọ́n sọ. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò fún àjọ EFCC, Òun náà sọ̀rọ̀ tiẹ̀ wípé ẹ mọ̀ pé tí ò bá nídìí, obìnrin ò ní jẹ́ kó mú lò. Ìyún ọ̀gbẹ́ni Farouk Abdullahi oníṣẹ́ rí àṣẹ yẹn lóòótọ́ àwọn gbà àṣẹ yẹn, ṣùgbọ́n gbogbo àwọn àṣẹ yẹn òun ló sì nílò àwọn kọ̀ọ̀kan eléyìí tó jẹ́ kó kún dáadáa káwọn tó lè tẹ̀lé irú àṣẹ bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ sì jẹ́ lórí ọ̀rọ̀ Godwin Emefiele ní ọ̀sẹ̀ tó kọjá. Ní ọjọ́rú Wednesday, tá ò bá gbàgbé, níbi ọdún mélòó kan sẹ́yìn, lásìkò ètò ìdìbò kan, fọ́nrán kan ló lọ sórí ẹ̀rọ ayélujára. Ìròyìn yẹn náà ló wá ń dé báyìí. Tá a bá ní pé kéèyàn kan ṣe tó, tó bá ní òun ṣe tó, á padà wá ṣe tó tó tó. Ilé ẹjọ́ ti sọ àwọn kan sí ẹ̀wọ̀n ọdún 5 gbáko. Ilé ẹjọ́ gíga eléyìí tó wà nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí adájọ́ Nathaniel Ayọ̀ Emmanuel tó léwájú ìdájọ́ náà, òun náà ló ti ju àwọn márùn kan sí ẹ̀wọ̀n ọdún 5 látàrí ìwà burúkú eléyìí tí wọ́n wù sí ẹni tó ti fìgbà kan jẹ́ abẹnugan fún lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, èèyàn aṣòfin Timothy Owóẹ̀yẹ. Àwọn ohun kan wo ni wọ́n ṣe sí wọn ni wọ́n borúkọ rẹ̀ jẹ́ wípé kódà látàrí fọ́nà ìwòwò rẹ̀ eléyìí tí wọ́n ní lọ́wọ́ wípé wọ́n gbà ní owó tó tó mílíọ̀nù 2 ó dín ní 40 mílíọ̀nù náírà òní wọ́n gbà ní ọwọ́ rẹ̀. Wọ́n ní ọ̀wọ́n ìgbà kan ní ọdún 2018, òun náà ní ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀. Níbẹ̀ ni wọ́n ní àwọn tí wọ́n wà níbẹ̀ ni wọ́n rí owó ẹ̀yẹ o, ìyẹn ẹni tó jẹ́ abẹnugan fún lẹ́gbẹ̀mọ aṣòfin yìí ni wọ́n rí owó ẹ̀yẹ wípé ó wá síbi agbègbè kan ní gbangba bíi àríjà. Ibẹ̀ náà ni ọ̀nà tí ń wá máa ṣe ìwẹ̀ bíi ògùn bẹ̀ ò làwọn tí wọ́n wà ní agbègbè náà ló bá jáde, ló bá bẹ̀rẹ̀ sí ní ká fọ́nrán rẹ̀ ńlẹ̀. Wọ́n ní gbogbo ìgbìyànjú eléyìí tó ń gbà nígbà náà òun náà ni láti lè wọlé nínú ètò ìdìbò eléyìí tó fẹ́ wáyé ní ọdún 2019 ní ìpínlẹ̀ náà ní àsìkò ìgbà náà. Nígbà tí wọ́n gba fọ́nrán rẹ̀ lẹ̀ ni wọ́n ti kálẹ̀. Láti ìgbà náà, láti ìgbà tí wọ́n ti kálẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi gba owó lọ́wọ́ ẹni tó jẹ́, láti fi bẹ̀rẹ̀ sí ní gba owó lọ́wọ́ owó ẹ̀yẹ. Wọ́n ní wọ́n ti gba owó tó tó mílíọ̀nù 38 náírà lọ́wọ́ rẹ̀. Wọ́n wá sọ wípé àwọn tí wọ́n jù sẹ́wọ̀n ọdún 5 òun náà ni Kazeem Agbábíàká, Rasheed Ọ̀jọ́nlá, Babatunde Olúàjọ, Adébíyí Kẹ́hìndé, Fẹ́mi Òsẹ́nì, òun náà ni pẹ̀lú Oyèbánjí Oyèníyè, òun ni wọ́n ti jù sí ẹ̀wọ̀n ọdún 5 gbáko látàrí lílu jìbìtì àti bíba ní lórúkọ jẹ́. Bí Yorùbá tó sọ wípé ilé là ń wò ká tó sọmọ lórúkọ, ẹni tẹ́ni ò kánú ilé rẹ̀, àṣepé lóòótọ́ ni ẹnu rẹ̀ ò lè kánú ìlú, látàrí wípé à jẹ alága àwọn onílé ìyún láńlọ́ọ̀dù ní agbègbè kan, ẹ̀mí èèyàn kan máa lọ sí o, tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó sì bàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ọjọ́rú Wednesday náà la máa mú ìròyìn náà la mú wá fún yín o. Ẹ jẹ́ mọ́ gbé yín débẹ̀ wò. Wọ́n ní arákùnrin kan eléyìí tí wọn tẹ́ ẹ̀ tí mọ̀ ẹni tó jẹ́ òun ló ti sọ ẹ̀mí rẹ̀ nù látàrí ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó ṣẹlẹ̀ tó sì mú kí ẹ̀mí rẹ̀ kó bọ́ sọnù. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní agbègbè Ìyówà Èdèpè ní community tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀gbàrù ní ìpínlẹ̀ Anambra. Ibẹ̀ náà ló ti ṣẹlẹ̀ tí wọ́n ti ń sọ wípé àwọn tí wọ́n wà níbẹ̀ wọ́n parapọ̀, wọ́n wá fẹ́ ṣèdìbò fún àwọn tí ó tún máa jẹ́ alága ìmíì níbẹ̀. Ẹni tó wá wà lórí àléfà tẹ́lẹ̀ òun náà ni kò máa fẹ́ kúrò ńbẹ̀ o gẹ́gẹ́ bí alága àwọn láńlọ́ọ̀dù níbẹ̀. Ló bá di gbọ́nmi sí omi òtó, oníkálukú bá lọ kó jàǹdùkú tirẹ̀, ló bá kó jàǹdùkú wá o. Ẹni tó wá jẹ́ bí alátakò fún òun ló wá wọlé gẹ́gẹ́ bí alága fún àwọn láńlọ́ọ̀dù ọ̀hún, ló bá kó àwọn jàǹdùkú rẹ̀ dé. Làwọn jàǹdùkú bá bẹ̀rẹ̀ sí ní bà nǹkan jẹ́. Wọ́n ní wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ jẹ́, ọkọ̀ tó tó 30 òun náà ni wọ́n bàjẹ́ níbẹ̀ pẹ̀lú. Wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí wọ́n tó 20 jẹ́. Kódà wọ́n ṣírò gbogbo rẹ̀ pé gbogbo tí wọ́n bàjẹ́ yóò tó 100 mílíọ̀nù náírà, tí ẹ̀mí arákùnrin kan tó sì lọ sí látàrí wípé wọ́n fẹ́ ṣe ìdìbò sí ipò alága fún àwọn láńlọ́ọ̀dù ní community. K'Elédùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ lọ́jọ́ Ẹtì Friday, lára ìròyìn eléyìí tí a mú wá fún yín, tá ò bá gbàgbé, Ní ìgbà kan nígbà tí àwọn ọmọ ológun tí wọ́n gba ìjọba lórílẹ̀‐èdè olómìnira Niger, òun náà ni àwọn tí wọ́n ṣe ẹgbẹ́ orílẹ̀‐èdè nílẹ̀ adúláwọ̀ ni wọ́n pàṣẹ tí wọ́n sì fòfin lẹ̀ wípé gbogbo àwọn orílẹ̀‐èdè tí wọ́n pa ọ̀là pẹ̀lú orílẹ̀‐èdè yìí kí wọ́n rí wípé wọ́n ti ẹnu bodè wọn. Eléyìí tó tún wá jẹ́ wípé ààrẹ fún orílẹ̀‐èdè wa Nàìjíríà òun ló léwájú ìkànnà tó jẹ́ alága ẹgbẹ́ náà, òun náà ni wọ́n fi pàṣẹ wípé ibi tá a ti pààlà pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Nìjẹ́ yìí ká ti ibẹ̀ pa, ó wá jẹ́ àwọn apá àríwá lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn apá àríwá wa òun náà lọ ti wá ti gbẹnu báyìí, àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Zamfara, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ pé látàrí ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n gbé tí wọ́n fi ti ẹnu bodè pa mọ́ orílẹ̀-èdè olómìnira Niger mọ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló ti máa mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè wa Nàìjíríà yìí o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òǹṣòwò òun ni wọn ò rówó ṣe o. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ wọn tí wọ́n fi ń kó nǹkan èrè lọ sí orílẹ̀-èdè náà tàbí kó wá sórílẹ̀-èdè wa, òun ló wà lójú òpópónà láti bí àìmọye ọjọ́ tẹ́bi pé àwọn nǹkan tí wọ́n kó lọ ló ti ń bàjẹ́ sínú ọkọ̀ náà. Ọwá ní ẹ wá wo eléyìí ló wá fún àwọn èèyàn láàyè láti máa ṣòwò fàyàwọ́ o, láti máa kó nǹkan wọlé lọ́nà tí ò tọ́. Tá ò bá sì gbàgbé, ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2023, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló pa irú àṣẹ bẹ́ẹ̀. Ẹ wá rí gbogbo àwọn tí wọ́n wá wà ní ìjọba ìbílẹ̀ Jibia tó wà ní ìpínlẹ̀ Katsina, wọ́n ní sẹ́ẹ̀rí àwa gangan báyìí, òun náà ni nǹkan yìí ló ṣe ìkọlù sí o, nítorí pé ó mú ebi pa àwọn tí wọ́n súnmọ́ bẹ̀, nítorí gbogbo àwọn okòwò yìí òun làwọn fi ń ṣe ọrọ̀ ajé ara wọn, jíjẹ àti mímu, níná àti lílò, wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó gbìyànjú àti tètè bá wọn dìde àti wá nǹkan ṣe sí i. Ẹ wò ó, kọ́lọ́hún ṣàánú wa ni, káwọn lọ́wọ́ máa ṣe àwọn ọmọ Yorùbá lọ ọmọ ìyá Haúsá o, ká máa ríra wa, ká máa fẹ́ràn ara wa ni. Lórí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re, kò jẹ́ tuntun mọ́, bẹ́ẹ̀ ni kò jẹ́ ìròyìn mọ́ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó ti ń pín sọ́nà yẹlẹyẹlẹ látàrí àwọn ọ̀rọ̀ ilé tí ó wọ̀ láàrin olóyè Ayọ̀ Adébánjọ àti olóyè Reuben Fárótìmí Fásọ̀rántì. Òun náà ni ọ̀rẹ́ tún jẹyọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn ìdìbò eléyìí tí wọ́n dì ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 eléyìí tí a wà níbẹ̀ yìí, lórí ọ̀rọ̀ níbi tí wọ́n ti wá ṣe ìdájọ́ gbogbogbò ní oṣù tó kọjá. Òun náà ni ó wá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re méjèèjì wọ̀nyí. Ẹ má jà gbàgbé wípé oníkálukú ìkan gbọ̀tún, bẹ́ẹ̀ ni ìkan gbòsì òun. Ìkan sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà látẹ̀lé, bẹ́ẹ̀ ni ìkan sọ wípé ẹ wo Peter Obi yìí, òun náà ní ó dára, yóò wúlò fún àwọn ọmọ orílẹ̀, fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá, tó fi jẹ́ pé kí ẹgbẹ́ náà tó fi kún yẹ́lẹyẹ̀lẹ sí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wá rí lórí ọ̀rọ̀ tó wá ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ yìí, oríṣiríṣi awuyewuye òun náà ni ó ń lọ sọ́tún, bẹ́ẹ̀ ni ó ń lọ sósì o. Bó ṣe ń lọ sọ́tún àti tó ń lọ sósì yìí, wọ́n wá sọ ẹni tó wá jẹ́ tó orúkọ rẹ̀ jẹ́ Ọmọlólú, òun ló sọ wípé olóyè Reuben Fásọ̀rántì àti àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re kọ̀ọ̀kan òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ tí wọ́n ti gbé kalẹ̀. Wọ́n ní sẹ́ẹ̀dì o, lóòótọ́ láti lódodo, ó ṣe ní lánàá pé ẹgbẹ́ òṣèlú Labour Party wọn wọlé o, àmọ́ sẹ́ẹ̀dì Fásọ̀rántì tẹ́ ń sọ gángan yìí, ó mà ti kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kú oríire gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé kóhun àtijọ́ kó kọjá lọ, wípé kẹ́ ẹ mọ́ máa gbé ọ̀rọ̀ fègè mọ́ o, ìròyìn ẹlẹ́jẹ̀ mọ́ o, àti kí kú oríire o, tó sì ti jẹ́ wípé àti gbóṣùbà kalẹ̀ fún ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ó fìdí ètò ìdájọ́ múlẹ̀ dáradára lórí. Ẹ wo ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ ṣiṣẹ́, ó sì ń wà láàrin àwọn tó jẹ́ ṣàǹkànṣàǹkàn nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re méjèèjì náà, débi pé wọ́n sọ̀rọ̀ báyìí, oníkálukú sì ń fún ní èsì báyìí. Ẹ wọ ẹ má tí ì kúrò ńbẹ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, òye náà ló kọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Ẹ má gbàgbé láti máa wà lójú gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ jẹ́ kémi yẹ̀bá, tí n bá ti yẹ̀bá, ẹ jẹ́ kí Fẹlẹ́ kó tún fún yín láwọn òròyìn eléyìí tí ó jáde ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ Àti eléyìí tó jáde lọ́jọ́ Àbámẹ́ta Sátidé àná. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ọ̀yá, ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ mo lérò pé ẹ ti jẹ̀gbádùn àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan, àkójọpọ̀ ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn wa jáde láàrin ọ̀sẹ̀ yìí tẹnìkejì mi ti mú wá sí etí ìgbọ̀nyín. Ó kù ó kù báyìí nìbọn ró. Èmi náà ti ṣetán láti ṣe bẹ́ẹ̀ láti tẹ̀síwájú níbi tí àròkọ tì sí nípa ti àwọn àkójọpọ̀ ìròyìn tí wọ́n ti bá wa wá sí òde láàrin ọ̀sẹ̀ tí a wà yìí, tá sì ti mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tí ó yẹ kí n ti bẹ̀rẹ̀. Láàrin ọ̀sẹ̀ yìí ni ìròyìn sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà CBN, ìyẹn ọ̀gá àgbà àná Godwin Emefiele, ni wọ́n kọ̀ láti mójú rẹ̀ bá ilé ẹjọ́, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ níbi tí ilé ẹjọ́ ti gba onídùúró rẹ̀ wípé kó máa lọ ilé rẹ̀ láyọ̀ àti àlàáfíà lẹ́yìn tó lo ọjọ́ gbọ̀rọ̀ ní àkàtà àwọn tí wọ́n dá jókòó. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn tí wọ́n bá wa wá sóde láàrin ọ̀sẹ̀ yìí. Bákan náà, àgbáríjọ àwọn ẹgbẹ́ àgbààgbà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọminú nípa ti ìjà tó ń lọ láàrin Aliko Dangote àti ẹni tí ń ṣe ẹni tó dàbí rẹ̀ Abdulsamad Rabiu, ẹni tó ní iléeṣẹ́ BUA, látàrí ọ̀rọ̀ aáwọ̀ tó ń wáyé láàrin wọn. Bákan náà, wọ́n tún kọminú nípa ti ìjà ogun láàrin gómìnà àná ní ìpínlẹ̀ Zamfara Bello Matawalle àti gómìnà lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Dauda Lawal. Bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ń tutọ́ síra wọn lójú, àwọn àgbààgbà yìí ni wọ́n jókòó ni wọ́n kọminú ní pé kò lè máa lọ báyìí. Wọ́n wá pe gbogbo àwọn tọ́rọ̀ náà kan wípé kí wọ́n lọ ṣe àtúnṣe láàrin ara wọn wípé kò lè máa bá báyìí lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ìròyìn kan náà tún sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí iye wọn tó 36 tí wọ́n lé padà sí orílẹ̀‐èdè Nàìjíríà láti orílẹ̀‐èdè Sweden ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gúnlẹ̀ lápapọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, tí ìjọba àpapọ̀ sì ṣe bẹ́ẹ̀ ó tẹ́wọ́ gbà wọ́n. Wọ́n fún wọn ní ohun èlò tí wọ́n yóò máa lò. Bákan náà ni wọ́n fún wọn ní owó kan láti máa fi ṣe ìtọ́jú ara wọn títí dìgbà tí wọ́n yóò fi lè dá dúró láti máa wá nǹkan mú lọ sẹ́nu lọ́wọ́ ara wọn. Àwọn ìròyìn yìí ni wọ́n bá wa sóde láàrin ọ̀sẹ̀ yìí. Bákan náà, ẹ má gbàgbé wípé láàrin ọ̀sẹ̀ yìí la ti ń ṣe bẹ́ẹ̀ la ti ń ṣe ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ mẹ́ta lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ìpínlẹ̀ Imo, Bayelsa àti Kogi. Àná òde yìí ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ ní àwọn ènìyàn tí wọ́n dàbí olùdìbò tí àkọsílẹ̀ rẹ̀ fi yé wa wípé mílíọ̀nù ó lé ẹyọ kan ni wọ́n túyàyà túyàyà jáde láti wá dìbò ní ìpínlẹ̀ Bayelsa. Níbẹ̀ náà ni ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Goodluck Ebele Jonathan, ló ti wá sọ ọ́ di mímọ̀ pé irúfẹ́ ètò ìdìbò báyìí tó jẹ́ wípé kò bá ìgbà mu kò yẹ kó máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti wá rọ gbogbo àwọn tọ́rọ̀ kàn tó fi mọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo àwọn kan báyìí kò ní jẹ́ kí a ní iyì lórílẹ̀-èdè àgbáyé. Bákan náà ló sọ di mímọ̀ pé òun kí wọ́n kú oríire fún ètò àlàáfíà, ètò ìdìbò àlàáfíà tó wáyé ní ìpínlẹ̀ mẹ́ta wọ̀nyí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lára àwọn ìròyìn tí wọ́n ti bá wa Wá sóde tá a mú wá sí etí ìgbọ̀nyín ìyẹn ní láàrin ọ̀sẹ̀ tí ó tá a ṣe lò tán tó fi wá di ọjọ́ òní tá a fi mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, ẹ má gbàgbé pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ti ṣe bẹ́ẹ̀ ti gún olùkọ́ ilé ẹ̀kọ́ girama kan ni wọ́n ti gún padé àjùlé ọ̀run nígbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin olùkọ́ yìí àti àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Ìṣẹ̀lẹ̀ yẹn ni wọ́n ti wá sọ di mímọ̀ nígbẹ̀yìngbẹ̀yìn pé lánàá òde yìí, ìyẹn ọjọ́ Àbámẹ́ta, àgbáríjọ àwọn olùkọ́ ní ẹ̀ka ti ìpínlẹ̀ Taraba ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ni wọ́n ti pè fún ìdájọ́ òdodo lórí ikú arábìnrin yìí tí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀ nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gún nìkan lẹ́gbẹ̀ẹ́ tó fi sọdá sí àjùlé ọ̀run. Lórí ọwọ́ yẹn náà ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìpàdé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ṣe bẹ́ẹ̀ tó lọ ṣe ní ìlú Riyadh lórílẹ̀‐èdè Saudi Arabia. Ẹ má gbàgbé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó tẹ ọkọ̀ létí lọ sí ìlú Riyadh, ó kọ́kọ́ bu ọwọ́ lu àbádòfin àfikún owó ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn supplementary budget tí iye rẹ̀ tó mílíọ̀nù 21 kó tó ṣe bẹ́ẹ̀ kó tó lọ sí ìlú Riyadh. Eléyìí ni ààrẹ sọ di mímọ̀ kó tó lọ wípé ìgbésẹ̀ yìí wáyé láti fi ààyè gba àwọn ohun èlò ìtura fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti láti jẹ́ kí ààyè wà láti lè rí ọwọ́ ìtọ́jú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí tí gbogbo ẹ̀ fẹ́ ṣapá kan jà mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Lẹ́yìn náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbéra, ó lọ sí ìlú Riyadh lórílẹ̀-èdè Saudi Arabia. Níbẹ̀ ni ìpàdé àpérò tí wọ́n pe orúkọ rẹ̀ ní Saudi Africa ti wáyé. Níbi ìpàdé náà, oríṣiríṣi ọ̀rọ̀ lọ́jọ́sọ lọ́jọ́sọ papọ̀, ṣùgbọ́n lára ìròyìn tí aláǹfààní láti mú wá fún yín láàrin ọ̀sẹ̀ tó kọjá ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣèlérí ààbò tó péye fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Saudi Arabia, ìyẹn Bin Mohammed, wípé ẹ máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá bá wa dòwò pọ̀, ààbò tó péye ó wà fún gbogbo yín, ẹ má mikàn, ẹ má fòyà nínú ìṣèjọba mi yìí. Lásìkò ìṣèjọba mi yìí, ètò ààbò á wà fún gbogbo àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèrè, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed ti fi dá àwọn alábàádòwòpọ̀ yìí níbi ọ̀rọ̀ rẹ̀ níbi ìpàdé àpérò Saudi Africa. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ọ̀rọ̀ kan tó wá jáde níbi ìpàdé náà ó wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Saudi Arabia, ìyẹn ọmọọba Bin, ló ti wá sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán o láti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ọrọ̀ epo, níbi tó ti mẹ́nuba àtúnṣe sí ibùdó ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà mẹ́ta tó dẹnu kọlẹ̀. Ó ní bẹ́ẹ̀ bá gbàgbé, a mọ̀ wípé ẹni mẹ́ta, ṣùgbọ́n wọn kò ṣiṣẹ́ dáadáa. Èyí tí Dangote tún ṣe ìfilọ́lẹ̀ rẹ̀, òun ni wọ́n kọ̀ ní wọn kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́. Torí ìdí náà, àwa gẹ́gẹ́ bí ìṣèjọba orílẹ̀-èdè Saudi Arabia àti ṣetán láti wá máa ṣe kíni, láti wá máa ṣe àtúnṣe fún yín lórílẹ̀-èdè Nàìjíríà kí gbogbo nǹkan lè máa lọ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó máa lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọ́n ṣe ìlérí kan wípé lẹ́ka ti ọ̀rọ̀ owó pàṣípàrọ̀ ilẹ̀ òkèrè, àwọn náà ṣe ìrànlọ́wọ́ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu àwọn àtúnṣe kan tó ń lọ ní ilé iṣẹ́ tó dàbí ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn CBN, wípé gbogbo ẹ̀ làwọn máa kún orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, pàápàá jùlọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìṣèjọba rẹ̀ láti ṣe àtúnṣe tó lọ́rìn ní ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ló ń ṣe jẹ́ tá a ṣe mú wá fún yín láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Bákan náà, ìròyìn kan náà tún ṣe bẹ́ẹ̀ tá a mú wá sí etí ìgbọ̀nyín wípé ọ̀dọ́mọdé obìnrin kan ẹni ọdún 16 ní ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Gbẹ́ngà Kọ́láwọlé ti ṣe àmúlò ọtí àmupara tí ọmọdébìnrin yìí mu láti fipá bá lájọṣepọ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn. Ní ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Òdútọ́lá Ọmọ́tọ́lá, ló fi ọ̀rọ̀ náà léde nígbà tó sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìyá ọmọ yìí òun ló mú ọ̀rọ̀ yẹn wá tó àwọn létí nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, Pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun tètè ṣe bẹ́ẹ̀ wá wọ̀rọ̀ kan fi ṣàdá láti wá sọ fún iléeṣẹ́ ọlọ́pàá pé arákùnrin yìí ó ṣe àmúlò àǹfààní wípé ọmọ rẹ̀ obìnrin ó mọ tí àmupara níbi ayẹyẹ àjọ̀dún ilé ìjọsìn tí wọ́n ṣe láti bá a lájọṣepọ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ tẹ̀ ó, wọ́n ti mú ọmọ náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Lára àwọn ìròyìn tá a mú wá fún yín láàrin ọ̀sẹ̀ yìí náà nìyẹn. Ọ̀kan tún rèé tí wọ́n sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọkọ̀ kan ló ti ṣekú pa ẹnìkan tó dàbí awakọ̀ àti òṣìṣẹ́ iléeṣẹ́ Dangote tí ó ṣẹlẹ̀ ní Ìbẹ̀jù Lẹ́kì, ìpínlẹ̀ Èkó ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí. Níbẹ̀ ní ọ̀sẹ̀ tí a ṣẹlò tán yìí, ẹnumi àgò, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé òṣìṣẹ́ yìí lórúkọ rẹ̀ jẹ́ Joseph Ahmed, ẹni tí ọkọ̀ kan gbá tó sì rán lọ sí ọ̀run àrìmábọ̀. Ṣùgbọ́n látàrí ìṣẹ̀lẹ̀ yẹn ni arákùnrin yìí fi ṣe bẹ́ẹ̀ ló fi lọ sí àjùlé ọ̀run. Láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí náà ni ìròyìn kan sọ di mímọ̀ wípé wọ́n gbá arákùnrin kan lọ́wọ́ mú o ní ìlú Ọ̀yọ́, ìpín ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí wọ́n wá ń ṣe àfihàn rẹ̀ tí wọ́n àwọn oníròyìn àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ rí ọwọ́ tó pẹ̀lú ẹ̀sùn oríṣiríṣi tí wọ́n gbá mọ́ àwọn yẹn lọ́wọ́ mú. Òun ni wọ́n fi wá ṣe àfihàn arákùnrin yìí ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ló ṣe àfihàn rẹ̀ o wípé arákùnrin tẹ̀ ń wò yìí, Hasan Kọ́láwọlé lórúkọ rẹ̀ o. Ó ṣe bẹ́ẹ̀, òun ni àwọn rí orí ènìyàn lọ́wọ́ rẹ̀ ní ìlú Ìbàdàn. Nígbà tí Kọ́láwọlé máa jẹ́wọ́, ó ní ẹ̀wò ń jẹ́jẹ́ mọ̀ wípé àwọn àlùfáà mùsùlùmí kan àti àwọn òjíṣẹ́ Ọlọ́run kan ni wọ́n máa ń kó ẹ̀yà ara ọmọ ènìyàn tó fi mọ́ ọwọ́, ẹsẹ̀, orí fún òun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wọ̀ láàrin àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adébọ́lá Hamzat, ṣe fi léde ní olúìyá iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Ìbàdàn Ẹlẹ́yẹlé, ló ti sọ di mímọ̀ pé arákùnrin yìí, ẹ wò dáadáa, ohun tó gbé wá sọ́dọ̀ wa ni pé aká orí èèyàn mọ́ lọ́wọ́ níbi tí a ti gùn lé iṣẹ́ ìwádìí wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ fún àwọn oníròyìn. Bákan náà, láàrin ọ̀sẹ̀ yìí, ẹ má gbàgbé wípé ìròyìn kan jẹyọ láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ kò ṣe ẹgbẹ́ òṣìṣẹ́, níbi tí àwọn àgbáríjọ òṣìṣẹ́ TUC àti NLC ti gùn lé ìwọ́de lọ sí olúùlú ilẹ̀ wa Àbújá. Wọ́n kọ́kọ́ ṣe ìpalára fún àwọn iṣẹ́ tó ń lọ ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ní ìlú Àbújá, níbi tí wọ́n ti jẹ́ kí àwọn ènìyàn dúró láti má rí ọkọ̀ òfurufú wọ̀ látàrí pé wọ́n gùn lé ìwọ́de. Eléyìí ni wọ́n fi ń fi ẹ̀hónú hàn lórí ààrẹ wọn, ìyẹn Joe Ajaero, tí wọ́n nà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Imo, ló jẹ́ kí wọ́n gùn lé irúfẹ́ ìwọ́de yìí. Kò wá tán síbẹ̀ o, wọ́n wá ṣe ìpàdé láàrin àwọn adarí ẹgbẹ́ náà láti sọ di mímọ̀ wípé tó bá di ọjọ́ 14 oṣù tí a wà yìí, àwọn yóò gùn lé ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Nígbẹ̀yìngbẹ̀yìn, ilé ẹjọ́ tó wá rí sí ọ̀rọ̀ ilé iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Industrial Court, ló ti wá gbé ìdájọ́ kan kalẹ̀ láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí, ìyẹn ọjọ́ Àbámẹ́ta, wípé ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ gùn lé ìyanṣẹ́lódì èyí tẹ́ ti ń gbèrò rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Adájọ́ Benedict tó jókòó ti ẹjọ́ náà ló sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ó wáyé látàrí ìwé kan tí òun rí gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà lòun fi sọ di mímọ̀ pé agbára wà lọ́wọ́ ilé ẹjọ́ náà láti gbé igi dínà ìwọ́de náà. Wọ́n sì fi àṣẹ náà léde. Wọ́n wá ní kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ lẹ ìwé àlẹ̀mọ́de, kí wọ́n lọ lẹ káàkiri síbi gbogbo ibi tí ó yẹ, ibi tí ọ̀rọ̀ kàn, wípé ìwọ́de tẹ́ ẹ fẹ́ gùn lé lọ́sẹ̀ tó ń bọ̀ o, ẹ gbọ́dọ̀ gùn lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ni ìdájọ́ tí ilé ẹjọ́ ṣe fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC àti akẹgbẹ́ wọn TUC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ nípa ti ẹgbẹ́ NLC. Ẹ jẹ́ ká tún wá tẹ̀sọ́ wájú. Mo lérò pé ẹ ti gbàgbé ibi tẹ́ ti ń bá wa bọ̀ lórí ètò àkójọpọ̀ ìròyìn níkànnì amóhùnmáwòrán BGI TV náà láti ń ṣe bẹ́ẹ̀, láti ń gbìyànjú láti máa mú wá sí etí ìgbọ́yín. Ẹ wò ó, ìjà parí o, ogun ó ṣe bẹ́ẹ̀, ó lọ ṣe bẹ́ẹ̀, ó lọ sódò, Ó lọ mọmi ló dífá fún ọ̀rọ̀ kan tó dàbí aáwọ̀ láàrin gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó di alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, àti ẹni tó fi ipò gómìnà sílẹ̀ fún, ìyẹn Fubara, ló ti wá sọ di mímọ̀. Ẹ má gbàgbé, láàrin ọ̀sẹ̀ yìí Fubara ti gbóríyìn fún Wike wípé ọ̀gá òun gangan ni ó ṣe túwálè, ó ní kò sí ìjà láàrin òun àti Wike. Wike náà ó wá ṣe bẹ́ẹ̀ padà fún níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé kan tó wáyé ní ìpínlẹ̀ Rivers lánàá. Níbẹ̀ ni Wike ti wá sọ ọ́ di mímọ̀ wípé ǹjẹ́ ẹ fẹ́ gbọ́, ǹjẹ́ ẹ fẹ́ mọ̀, ìjà kankan ò sí láàrin èmi Wike àti Fubara, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers lọ́wọ́ yìí. Ó ní gbogbo àwọn tí wọ́n pariwo yìí kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ mìṣọ́nù, kí wọ́n lọ dákẹ́ lórí gbogbo ariwo tí wọ́n sọ wípé àwọn ń jà tó ń wáyé láàrin òun Wike àti ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers lọ́wọ́ yìí, Fubara. Wike òun ló fi ọ̀rọ̀ yìí ṣe àfọ̀mọ́ fún gbogbo àwọn tí wọ́n pariwo ọ̀rọ̀ náà léde káàkiri. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti gbogbo àwọn ìròyìn tí wọ́n bá wá sóde tí a mú wá sí etí gbọ̀nyín láàrin ọ̀sẹ̀ tí a ṣe lò tán yìí. Bákan náà, ìròyìn kan sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun, bẹ́ẹ̀ bá gbàgbé, a sọ di mímọ̀ fún yín dáadáa, ni wọ́n dá àwọn ọkọ̀ tí wọ́n lọ tó mẹ́ta tó jẹ́ ọkọ̀ àjèjì tí wọ́n dúdú kẹríkẹrí tí wọ́n dá wọn dúró lójú ọ̀nà ibi tí wọ́n ti ń ṣe iṣẹ́ wọn láti máa dá ọkọ̀ dúró yẹ̀ wọ́n wò ní ìlú Ọ̀kẹ́ní, ìpínlẹ̀ Kogi ni wọ́n ti dá wọn dúró. Nígbà tí wọ́n dá wọn dúró, kí làwọn kan tí wọ́n rí lọ́wọ́ àwọn aráabí yìí? A sọ fún yín wípé oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe láti rí ọwọ́ tó àwọn aráabí yìí tí wọ́n sì ká àwọn oríṣiríṣi kan mọ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n wọn fún wa ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn bí ọ̀rọ̀ náà ṣe lọ. Ẹ jẹ́ ká lérò pé ní ọ̀sẹ̀ tá a wà yìí gbogbo ẹ̀ láṣẹ bẹ́ẹ̀ la fojú léde kẹ̀kẹ̀kẹ̀ táwa náà á sì láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé nípa ti ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ mẹ́ta lórílẹ̀‐èdè Nàìjíríà. Kó tó wáyé ní àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn rọ àwọn ará ìlú tí ọ̀rọ̀ náà kàn tí wọ́n fẹ́ lọ dìbò wípé kí wọ́n túyàyà túyàyà jáde. Tí wọ́n bá lọ túyàyà túyàyà jáde tí wọ́n lọ dìbò, kí wọ́n jẹ́ kí ìdìbò yẹn kó lọ lálàáfíà, kí wọ́n má fa wàhálà, kí wọ́n dìbò fẹ́ni tó bá wọ́n gẹ́gẹ́ bí àǹfààní ńlá tí wọ́n rí gbà láti ṣe àmúlò ẹ̀tọ́ wọn àti ojúṣe wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. A sì ń retí bí èsì ètò ìdìbò náà yóò ṣe wáyé o. Ẹ jẹ́ ká lérò wípé láàrin ọ̀sẹ̀ yìí etí wa gbọ́ èsì ayọ̀ nípa ti ètò ìdìbò sípò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ mẹ́ta lórílẹ̀‐èdè Nàìjíríà. Kétò ìdìbò yìí náà tó wáyé ní àwọn ẹgbẹ́ òṣèlú PDP wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ o sí ẹni tí ń ṣe alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Ganduje, ní pé ṣùgbọ́n etí ẹ mélòó méjì, má ṣe bẹ́ẹ̀ má wá sí ìpínlẹ̀ Bayelsa o láti wá sọ wípé o fẹ́ wá ṣàmójútó ètò ìdìbò náà. Ṣó gbọ́nà sí wọn lẹ́nu tàbí kò gbọ́nà o? Ìròyìn jẹ́ ká mọ̀ wípé kò tí ì fi ṣe ojú mímu bóyá Ganduje yọjú síbẹ̀ àbí kò yọjú síbẹ̀. Ẹ má wò ó, ẹ má fọ́, ẹ má fòyà, gbogbo ẹ̀ la máa mú wá fún yín láàrin ọ̀sẹ̀ tuntun tí a ṣẹ̀ wọ̀yé. Ẹ láàrin ọ̀sẹ̀ yìí náà, bẹ́ẹ̀ bá gbàgbé, dídùn dídùn báyìí ní ìrántí olódodo wípé obìnrin ológun àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ adarí ẹ̀ka ètò ìlera ti iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Adérónkẹ́ Kalẹ̀, ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti dágbére fún ayé lẹ́ni ọdún 84, 84 years ni màmá yìí fi ilé ayé sílẹ̀ lọ. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, bẹ́ẹ̀ sì gbàgbé, jẹ́ kí n rán yín létí wípé ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó fi ọ̀rọ̀ àtẹ̀jáde léde láti bá gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn, àgbáríjọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ètò ìlera, mọ̀lẹ́bí Kalẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n súnmọ́ láti bá wọn kẹ́dùn ènìyàn wọn tí ó ti lọ síbi ọ̀run àrèmábọ̀, wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n tọ ipasẹ̀ rere tí arábìnrin yìí tó jẹ́ akíkanjú tó fi lélẹ̀ tó fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí ọ̀run alákeje. Gbogbo àwọn òròyìn yìí la ṣe bẹ́ẹ̀ la mú wá sí etí gbọ̀nyín láàrin ọ̀sẹ̀ tí a ṣe lò tán yìí lórí àwọn ètò alọ́lọ́kọ̀ọ̀jọ̀kan tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wò ó, mú ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfò òfun ni ò jẹ́ kí n tún máa lọ bákan náà. Ǹjẹ́ jẹ́ rántí "Mummy please calm down, mummy please calm down"? Ẹ rántí fọ́nrán ọmọ yẹn tó gba Orí ẹ̀rọ ayélujára kan àárín ọ̀sẹ̀ yìí náà la gbọ́ ìròyìn pé ìyá ọmọ náà ó ti fi ọwọ́ ara rẹ̀ ó fi gba ẹ̀mí ara rẹ̀. Látìgbà náà ní ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà ohun tí arábìnrin rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́ láti lọ gba ẹ̀mí ara rẹ̀. Nínú ìgbésẹ̀ yìí ni wọ́n ti lọ fi ọwọ́ òfin gbé ọkọ rẹ̀ láti wá sọ tẹnu rẹ̀ wípé kí ló ṣẹlẹ̀, kí ló fà á gangan tí arábìnrin yìí fi gba ẹ̀mí ara rẹ̀ láìpẹ́ ọjọ́ lókè erùpẹ̀. Eléyìí ni a fi ń sọ fún yín wípé ipòkípò tí ẹ̀dá bá wà lókè erùpẹ̀, má rò wípé ó ti tán fún ẹ o. Bíbẹ́ orí kọ́ ni oògùn orí fífọ́ o. Ẹ jẹ́ ká nírètí pé gbogbo ẹ̀ á dára lọ́jọ́ kan. Ti wà ní pé ká má ṣe bẹ́ẹ̀ kí a má sọ ìrètí nù lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórí gbogbo ohun tí a bá ń là kọjá lórílẹ̀‐èdè yìí. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ fún ti àkókò yìí. Ìròyìn eléyìí, kí n tó gbàgbé ní pé láàrin ọ̀sẹ̀ yìí ni ọwọ́ ba olùkọ́ kan tó ń fipá bá àwọn akẹ́kọ̀ọ́ lájọṣepọ̀ ní agbègbè Ọbántòkò ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní láàrin 24 hours, wákàtí 24, ló ti bá akẹ́kọ̀ọ́ obìnrin méjì, ló ti bá wọn fipá lájọṣepọ̀. Olùkọ́ yìí ni ó jẹ́ olùkọ́ ìṣirò ní ilé ẹ̀kọ́ girama kan ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n ní báyìí wọ́n sọ pé ọwọ́ ti bá o, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá àti ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn obìnrin ti ṣe fi ọ̀rọ̀ náà léde wípé ọwọ́ ti bá olùkọ́ náà. Ẹ wò ó, gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ro ọjọ́ iwájú, kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ẹ jẹ́ ká máa lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Mo lérò wípé ẹ ti rántí, ẹ sì ti jẹ̀gbádùn gbogbo àwọn ìròyìn, àkójọpọ̀ ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Èmi nìkan kan mo ṣe o, àti bí ẹnì kejì mi ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú kémi tó gbà á lẹ́nu rẹ̀ tí mo tún wá sọ ọ́ di orin láti ṣe àṣekágbá ètò tí a pè ní àkójọpọ̀ ìròyìn níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí wa wò lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kínní wá àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ̀tà níta kẹrankan míì ó tó tà. Ẹ bá bá wa dòwò pọ̀, ajẹ́ máa bugbájẹ fún yín. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lẹ́rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èyí tẹnu bàbá ń bẹ̀ pè mí, máa dẹ́yìn lóhùn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ́ngbọ́n fi kán sí. Àjọṣe wọ̀ ní bàjẹ́ o. Ọ̀sẹ̀ tuntun la wòye láṣọba mi aláwùrábí. Ohun tá a máa jẹ là ń wá kiri o. Àní pàdé ohun tó máa jẹ wá lọ́la lọ́la Ọlọ́run tó ṣẹ̀dá èmi àti yín. Àní ṣe bẹ́ẹ̀, àní kábàámọ̀ ọ̀sẹ̀ tuntun tí a ṣẹ̀wọ̀ yìí. Gbogbo ohun tá a ní lọ́kàn fún rere ni yóò wá sí ìmúṣẹ láàrin ọ̀sẹ̀ yìí o. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò àkójọpọ̀ ìròyìn wá sí etí ìgbọ̀nyín, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.